Mo kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ Jésù Kristi pé a kú ọdún o, a kú ìyèdún. Ọlọ́run ọ̀gá ògo á ṣe ọdún ìlàbò fún gbogbo wa. Lọ́dún yìí, gbogbo wàhálà tá a rí lọ́dún tó kọjá, a ò ní gbúròó ẹ̀ mọ́ o. Gbogbo ohun tá a sọnù lọ́dún tó kọjá nítorí ohun tó ṣẹlẹ̀ gbogbo, Ọlọ́run ọ̀gá ògo á dá padà fún wa nílọ́po méje méje méje. Lọ́dún tuntun yìí, ayọ̀ wa kún, ọ̀nà á là fún wa. Òkè òkè lóníkálùkù wa yóò bẹ̀ sí lọ o. A ní lọlẹ̀ mọ́ lórúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo á dé gbogbo wa ní adé ògo nínú ọdún tuntun yìí. Ohun gbogbo tá a bá ń dáwọ́lé lọ́dún yìí sí ló máa máa yọrí sí rere. Ọlọ́run fúnra ẹ̀ á ràn wá lọ́wọ́. Ọ̀gá ògo fúnra wọn, àwọn ló máa gbèjà wa jà lọ́dún yìí. Gbogbo ohunkóhun tó ń dààmú wa lórílẹ̀‐èdè yìí lọ́lọ́run máa bá wa tún ṣe. Tó bá sì láwọn tí wọ́n fẹ́ kí orílẹ̀‐èdè wa yìí ó tẹ̀síwájú, Ọlọ́run fúnra ẹ̀ á bá wa bá wọn sọ̀rọ̀ pé wọ́n lè yí ọkàn padà, kí wọ́n lè pawọ́pọ̀, kí gbogbo wa ká lè jọ ṣe àṣeyè àti àṣeyege nínú ọdún tuntun yìí. Á yẹ oníkálukú yín lọ́dún yìí o, ayọ̀ yín á kún. Àdúrà mi sì ni pé ẹ̀yin fúnra yín náà ẹ ó sùn mọ́ Ọlọ́run sí i. Bẹ́ẹ̀ ló máa rí o lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Kẹ́nìkan ó bá mi ké hallelujah tó ga.